Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ya Allah, Ya Rasulullah salam. Allah, you have guided me to say, La ilaha illallah. Please do not let me go astray, oh Lord.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe mo dúpẹ́. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tiwọn náà lágbára Ọlọ́run.
Àmín.
Mo wá ṣàdúrà fẹ́yìn náà pé ogun àdágbé àdáfà kò ní jẹ́ tiyín.
Àmín.
Ọlọ́run á ṣàánú fún yín.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ tẹ́ fi ṣàánú mi pé òun ìkẹ́ṣe mí láàánú lórí ọ̀rọ̀ yìí ní titi yín náà. Ọlọ́run á ṣe ohun tẹ́ ẹ fẹ́ fún yín nírọ̀rùn lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ọlọ́run á ṣàánú fún yín.
Àmín.
Òun ló fẹ́ káyé rí mi, èmi fara mi pamọ́ káwọn ọmọ mi gbé mi síta ni. Àmọ́ òun ló gbé rẹ̀ síta. Ọlọ́run á wá wọlá àánú kan ẹ̀ á dá mi láre lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run.
See, I you got royal hug.
Thank you.
All right, DJ, DJ, DJ. Everybody go and sit down. Everybody go and sit down. Yeah, yeah, yeah. DJ, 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 DJ. All right. Let me appreciate everybody. Hello, hello. On behalf of the DJ.
Ọmọ ìtẹ̀lẹ̀ ìtẹ̀lẹ̀ the icon, wọ́n ní Késárì, apá kan ró, apá kan jẹ. Ọmọ ìtẹ̀lẹ̀ ìtẹ̀lẹ̀ the icon, wọ́n ní Késárì, apá kan ró, apá kan jẹ.
All right, DJ. All right, DJ. Okay, on behalf of Itele, he asked me to acknowledge everybody, most especially the Afrimec. God bless you guys. Starting from, I can't mention everybody's name, but I appreciate Afrimec. We are still here till 10 o'clock. I appreciate everybody. My mommy, FATHIA BALOGUN, God bless you for coming through. Enila Jao, all the way from Abeokuta, God bless you. Mr. Kolawole Ajeyemi, God bless you for coming. The CEO, Nati Oil and Gas, Alhaji Lanrewaju, God bless you for coming. The CEO, Global Estate Points, the Talk and Do of Ikeja Land, God bless you for coming. Team Beauty by Icon, God bless you for coming. Otunba Oboko, God bless you for coming. Mr. Shamsi, God bless you for coming. Shower, God bless you for coming. The CEO, Irish Autos, God bless you for coming. All the way from Jamaica, I call him Tony Jamaica, God bless you. Chicken, God bless you. Paparazzi also, God bless you. Everybody in the building, God bless you all. Ladies and gentlemen, I hand over to the DJ on to do what you can do best, you know. You are playing back to my senior brother, Israel on the 19th June, London.
This song is dedicated to Fela Anikulapo Kuti, Musical Taliban, number one.
Talk to me, talk to me, talk to me.
Orí yellow, orí yellow.
I say, not to me, no say.
I say, listen,
I say, thank you.
abeg, I dey look for my phone. I don't know as I dey spend that money, I don't know wetin. But the phone no get sim, if you see am, e no dey work very well. Just help me return am. Help me see that phone. Ladies and gentlemen, ladies and gentlemen, I want to call this artist, the boy from Okene just came back, you know. One of the best Nigerian theater musician, go by the name Easy Boy, Omo Naija. Africa in the building, I see you, my alpha. We can ask anything. Alhaji Lateef Omoyibo,
Yeah, let's go there. Hold on. Let's go there. Congratulations, Icon. God bless you. Hey, baby. Hold on. Oh my God. Oh. Show that girl. Oh, yeah. Oh my God. Oh, Angelina, show that girl. Tó bá jókòó ní kó má ká lójú mi. Ọ̀rọ̀ tí mo sọ nìyẹn ó padà já lójú mi. Ọ̀rọ̀ má sọ̀kò èyí tí mo mú yìí mo máa sọ. Ọ̀rọ̀ tó ń dùn mí orin ni màá fi kọ́ ti jà. You left me with no choice, oh. Let's go there. My heart, my baby was so deep, oh.
Do satisfy
Oh, yeah, no. Ebro, I see you.
Why you do me like this?
Oh, yeah, no.
Easy boy, my name.
Ọlámi lẹ́kọ̀ọ́. Oh, yeah, no. See. Show it down. Oh, my God. Oh, Angelina, show it down. See. Mo máa sọ.
Do me
You don't do it. Oh, yeah, no, what's your name?
Do satisfy woman.
Oh, yeah. Má jẹ́ kó tẹ̀sí wọn jẹ́ kí.
Do me like this?
Oh, yeah, no. Easy boy is my name. Oh, my God. Jẹ́ríkì.
You let me with no choice.
Bígì, hold on, kò sí balance ẹ̀.
Man, do satisfy woman. Oh, yeah.
Ìjọba aṣọ Ọlámilékan.
Do me like this?
Sí, sí.
Easy boy, my name.
Hey, oh my God, oh, ah, sí, ṣó lè dá o. Oh my God, oh, ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ ojúmọ́ láti.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.